Lájídé, wọn ló kó àwájẹ, wọn ló kó àwájẹ, ojúmọ́ bá sì mọ́ o, wọn ló kó àwájẹ.
Ó pa wá jẹun gan-an náà lálọ́.
Gbogbo eku.
Lájídé.
Bóòlì.
Ní ìlọ́wà.
Mo mọ̀ rí ọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ṣọ́ tó ó rí mi láàrin. Sọ̀rọ̀ pé bó ṣe wà yìí ń bọ̀ ọjà.
Èmi náà ti ní kíkan tiẹ̀ kí n yanjú àárín ni kí n wá wọlé.
Yìí ń bọ̀ ọjà bó ṣe wà yìí.
Ẹ̀yin ó tún jẹ́ mẹ́ta bóòlì.
Láti gbé káàkiri ṣiṣẹ́ àgbè káàkiri káàkiri sí káàkiri. Àkàràrà àkàdé Àkàrà ògùn lè là.
Ṣé tó gbé sáà?
Ọ̀ wá bí jọ kàn án lẹ̀ tó wá lọ dìídì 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 wá kì mí báyìí lóòótọ́ kan. Ó kì mí rí.
Ọmọ kéèmí rẹ àjọ wà ní.
Ẹ tó wà fún ẹ wá ní àmọ́ ẹ ọwọ́ bẹ̀rẹ̀ ju mi ọwọ́ bẹ̀rẹ̀ ń jẹ.
Ìyẹn dáàmì ọ̀làgbé gbẹgbẹrẹ kú ṣe fóòmọ̀ káàjọ wà ní àwọ̀ kúkú ni wá.
Ó ṣeun, ó ṣeun, ó ṣeun, ó ṣeun.
Gbẹngbẹrẹ kú àlejò bí n bá lọ lé bàbá rẹ̀ mo kúkú mọ bẹ́ẹ̀.
Ẹ tó bá ti kì mí àdíjà.
Èmi ló wá dé tí n ò nílé délé bàbá rẹ̀ lóde tòró.
Ó ṣeun.
Anáyangún o, yànda mi ọ̀la. Anáyangún ọmọ ọlọ́fìyàn, ọmọ àyàkí oníta àjígbá. Ẹrú bá jẹ́ àgbà tirẹ̀, yànda bí wọ́n fà bá jí, bá sì tó gbá tirẹ̀ níyànà ọ̀tọ̀. Níwájú ilé bàbá tó bí ọlọ́mọ, gbẹngbẹlẹ́kú tí wọn ò bá tètè kú, wọ́n gbà tèmi níwájú ilé bàbá tó bí ọlọ́mọ. Ewúrẹ́ oúnjẹ lẹ́sẹ̀ gbàgede, àgùntàn òró wọ́n ń jẹ lẹ́sẹ̀ yàrá, ọmọ kọ̀wárí ọmọ nínú ilé bàbá rẹ̀, wọ́n ń jẹ láàrin ìgbẹ́. Gbẹngbẹlẹ́kú, ọmọ olóró ọ̀la, ọmọ ọlọ́tí eré igi, ọmọ olóró ọ̀la, ọmọ àpọ̀ntí mẹ́ta tòró, ìkan so dídùn dídùn, ìkan pọn bí lóyin lóyin, ìkẹta sì mọ pàgàdà gidi ilé kúgóró níwájú ọmọ olóró ọ̀la, ọmọ asóge yàlè gbẹngbẹrẹ kú o, ọmọ àṣàlè máa sóge bí n bá relé bàbá rẹ mo mọ bẹ́ẹ̀ ni ajá sì hàn sẹ́yìn Àgbo sí hàn sí ọ̀rọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ.
Tó bá jẹ́ oṣù tó bá lọ́wọ́ mọ̀.
Ìgbà tájà ò ní rọ̀rọ̀ wọ́n pé kí n lọ lẹ́kìrì máa gbò wá kí n tó dé bàbá yín tí máa jábọ̀ pọ́npọ́ ọlọ́fìyàn, pọ́npọ́ ọlọ́fìyàn bàbá tó bí ọlọ́mọ.
Tó bá lọ́wọ́ mọ̀ kì mí lọ. Láti ṣe báyìí sí ilé iṣu, ọmọ bọ́ ọmọ kì mí lọ ni. Bó ṣe rọra kì mí ní rẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àtẹ̀gùn ayọ̀ fẹ́ sí mi.
Inú rẹ̀ dùn. Inú rẹ̀ báyìí.
Ara mi balẹ̀ ní.
Mo ti fi ọkọ̀ sígbà mọ́, kò sí wàhálà wọn bẹ́ẹ̀.
Kò síjà kankan mọ́.
Ọ̀rọ̀ ti parí.
Ẹ tó bá ti ròde báyìí.
Ọmọ ṣẹ́ wa ló kù báyìí.
Àmọ́ lòdì ló bá
Ó gbé àtijọ́ mẹ́ta lẹ́yìn àròdé. Àrò.
Èmi náà kàn tó dọ̀kọ́ mọ́ kan sọ̀rọ̀ lọ́jọ́ kan náà mo kàn ronú pé àtijọ́ tá a ti lọ ewu báyìí.
Ọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Ọ̀rọ̀ mọ́ lọ́wọ́.
Kì mí rí
Ọ̀rẹ́ lèmi rẹ láti ilẹ̀kùn ẹ̀ kọ́
Ẹ gbàgbé tí wàá kì mí báyìí kò sí nǹkan atẹ́gùn ayọ̀ ti fẹ́ lẹ̀ báyìí. Àmọ́ gbọ́.
Já wọlé já.